Tọ́pẹ́, ìròyìn ayọ̀ rèé o. Ọmọ ogun Nàìjíríà mà ti dóòlà èrò ọkọ̀ 33 lọ́wọ́ àwọn ajínigbé. Bẹ́ẹ̀ sì ni wọ́n ti bọ́ sínú igbó láti fọwọ́ òfin mọ́ àwọn jàǹdùkú agbébọn tí wọ́n ṣọṣẹ́ náà. Ikọ̀ ọmọ ogun Nàìjíríà tí wọ́n ń pè ní Operation Fansan Yamma ti dóòlà èrò ọkọ̀ 33 lọ́wọ́ àwọn jàǹdùkú agbébọn níjọba ìbílẹ̀ Sàfẹ́ nípínlẹ̀ Zamfara. Agbẹnusọ fún iléeṣẹ́ ológun, Ọ̀gágun Aliyu Danja, ó ṣàlàyé nínú àtẹ̀jáde kan tó fi síta wípé lọ́sàn-án ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 8 oṣù kẹjọ ọdún yìí ní ikọ̀ ọmọ ogun àtàwọn ọlọ́pàá dóòlà àwọn èrò ọkọ̀ náà lójú ọ̀nà tí wọ́n ti rìnrìn àjò lágbègbè Magasu níjọba ìbílẹ̀ Sàfẹ́ ní ìpínlẹ̀ Zamfara. Ọ̀gágun Danja ní kété tí ikọ̀ ọmọ ogun náà gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ìjínigbé ọ̀hún ni wọ́n mórí lé ibi tí ìjínigbé náà ti ń wáyé, tí wọ́n sì bá àwọn agbésùmọ̀mí ọ̀hún tí wọ́n ti ń gbé àwọn èrò ọkọ̀ náà sá lọ. Ọ̀gbẹ́ni Danja ní báyìí ní ikọ̀ ọmọ ogun dojú ìjà kọ àwọn ajínigbé náà, èyí tó mú wọn fàwọn èrò ọkọ̀ ọ̀hún sílẹ̀ tí wọ́n sì sá wọnú igbó lọ. Onílẹ̀yìn náà ní ikọ̀ ọmọ ogun dòòlà gbogbo àwọn èrò ọkọ̀ 33 ọ̀hún. Lẹ́yìn náà làwọn ikọ̀ ọmọ ogun bẹ́ sínú igbó láti ṣàwárí àwọn jàǹdùkú ajínigbé tí wọ́n fẹsẹ̀ fẹ́. Ẹ̀wẹ̀, ọ̀gá àgbà ikọ̀ ọmọ ogun Fansan Yamma tí wàá gbóṣùbà ràbàǹdẹ̀ fáwọn ọmọ ogun tó dóòlà àwọn èrò ọkọ̀ náà lórí bí wọ́n ti ṣe gìrì tí wọ́n sì dóòlà àwọn èèyàn náà lọ́wọ́ ajínigbé tí ẹnikẹ́ni kò sì kú tàbí farapa nínú wọn. Ọ̀gágun tó ń darí ikọ̀ náà kò ṣàì fi dá aráàlú lójú wípé iléeṣẹ́ ọmọ ogun kò ní káàárẹ̀ nípa pípèsè ààbò tó péye fún aráàlú, pàápàá jùlọ lẹ́kùn ìwọ̀ oòrùn àríwá Nàìjíríà. Iléeṣẹ́ ológun tó wá rọ aráàlú láti fi tó àwọn ọmọ ogun létí nígbàkúgbà tí wọ́n bá kófìrí àwọn agbésùmọ̀mí tàbí ẹnikẹ́ni tó bá ń ṣiṣẹ́ láabi níbikíbi. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí. Ẹ ṣeun bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.